Olúwa dá mi dúró lórúkọ Jésù. Olúwa dá mi dúró lórúkọ Jésù. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Olúwa dá mi dúró. Ayé ọ̀rọ̀ fún ọmọ mi dúró. Ayé ọ̀rọ̀ fún mi dúró lórúkọ Jésù. Olúwa ṣàánú mi.
Olúwa, Ẹ̀kọ́ kẹfà.
Olúwa ṣàánú mi.
Let us learn the sixth lesson.
Ẹ̀kọ́ kẹfà ni pé iṣẹ́ Jòhánù dáa.
The sixth lesson is this. The work of John was so good.
Àmì tí ò yá gbàgbé.
The sign that we mustn't forget.
Toró ló ṣèrìbọmi fólùgbàlà.
He was the one that baptized Jesus Christ.
Òun ló fi iṣẹ́ Jésù hàn.
He was the one that showcased the work of Jesus.
Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n pàpàyà, iṣẹ́ di ìgbàgbé.
But after when they killed him with the step, that gift was the assignment was forgotten.
Olúwa gbà mí.
Lord, help to deliver me.
Má jẹ́ ń parẹ́ tíṣẹ́tíṣẹ́ mi.
Don't
Olúwa lórúkọ Jésù.
Ó yẹ.
Ẹ̀mí mímọ́, Olúwa gbà mí. Má jẹ́ n parẹ́ tẹ́tẹ́ mi.
Bàbá mi ò gbọ́dọ̀ parẹ́ tíṣẹ́tíṣẹ́.
Parẹ́, má jẹ́ n parẹ́ tẹ́tẹ́ mi. Má jẹ́ n parẹ́ tẹ́tẹ́ mi.
Jésù Olúwa wa.
Ah!
Ẹ jẹ́ gbọ́ ẹ̀kọ́ keje.
Let us learn the seventh lesson.
Ẹ̀kọ́ keje ni pé ọ̀tẹ̀ ló mú Jòhánù pa.
The seventh lesson is this. It was enmity that made them kill him.
Wọ́n fi ọ̀tẹ̀ mú pa.
Enmity killed him.
Wọ́n fi ọ̀tẹ̀ mú torí òtítọ́ ẹ̀.
They used enmity to catch him because of his truth.
Ẹ jẹ́ gbàdúrà.
We must pray.
Gbogbo àwọn tó dìtẹ̀ mi, tó dìtẹ̀ iṣẹ́ mi, tó dìtẹ̀ ọmọ mi, tó dìtẹ̀ tí mo fẹ́ dì láyé, ikú ọ̀run pa wọ́n dà.
Everyone that is against me, that is against my job, is against my children, against my
Ó yẹ.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa gbà tó dìtẹ̀ mi, tó dìtẹ̀ ayé mi, tó dìtẹ̀ ọmọ mi, tó dìtẹ̀ aya mi. Ikú Olúwa pa wọ́n dànù.
Jésù Olúwa,
Ikú oró pa wọ́n dànù. Ah!
orí mẹ́sàn-án lánàá o.
We are going to the ninth point.
Ìkẹjọ ni pé ẹ̀mí Ọlọ́run bẹ́nu Jòhánù.
The eighth one is this. The Spirit of God was within John.
Nígbà tó wọ́n tẹ Jòhánù, níbo ni ẹ̀mí Ọlọ́run wà?
But when they was caught by the enemy, where was the Spirit of God then?
Ẹ kẹ́kọ̀ọ́ ẹ̀ nígbà Jòhánù wà lẹ́wọ̀n.
We learn when he was in prison.
Níbo ni agbára Ọlọ́run wà?
Where was the power of God then?
Olúwa gbà mí
Lord, deliver me.
Olúwa gbà mí.
lọ́wọ́ ẹni tó ní agbára láti pa mí.
Olúwa tó ní agbára láti pa mí.
Ẹni tó ní agbára láti pa mí.
Agbára tó láti pa mí.
Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀.
Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀.
Ó yẹ.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa gbà mí. Olúwa láti pa mí. Olúwa gbà mí lórúkọ Jésù. Olúwa láti pa mí. Olúwa tìdílé tayataya, tẹbítẹbí, togun-togun.
Ẹni tó lè pa mí, tó lè pa mí.
Gbogbo ẹni tó lágbára láti pa mí, Olúwa gbà mí lórúkọ Jésù.
Jésù Olúwa, ẹ jẹ́ á rìpíìtì ẹ̀ka tó gbà.
Olúwa gbà mí. Àmín.
Let us repeat the prayer before the next one.
Olúwa gbà mí
Father, deliver me.
Olúwa gbà mí.
lọ́wọ́ ẹni tó lè pa mí, tó lè pa ìran mi.
The one that
Olúwa tó lè pa mí, tó lè pa ìran mi.
Ẹni tó lè pa mí, tó lè pa
The one that can
Ẹ tó
ìran mi.
kill me.
lè pa mí, tó lè pa ìran mi.
Wọ́n pa, wọ́n pa ìran mi.
They killed him and they killed his vision.
Olúwa gbà mí.
Olúwa gbà mí.
Lord, deliver me.
Gba ọmọ mi
Gba gbogbo ọmọ mi.
Deliver my children.
lọ́wọ́ apani
Gba
Deliver my
tó
agbára lọ́wọ́ apani
children.
tún lè pa ìran.
tó lè
That can kill
Ó yá.
pa mí. Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa gbà mí lọ́wọ́ tó lágbára tó lè pa mí, tó lè pa ìran mi, aya mi, ọmọ mi, Olúwa gbà mí.
Ẹni tó lè pa mí, tó lè pa ìran.
Olúwa gbà mí lọ́wọ́ tó lágbára jùlọ. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Lọ́wọ́ tó lè pa mí, tó lè pa ìran mi, Olúwa gbà mí. Lórúkọ Jésù. Lọ́wọ́ tó lè pa mí, tó lè pa ìran mi, Olúwa gbà mí.
Olúwa, ẹgbẹ́ ẹ̀kọ́ kẹsàn-án
Àmín.
Let us learn the lesson before I give it to our father.
tó lé kí tó gbé fún àwọn bàbá wa. Torí wọ́n pa Jòhánù nípa àyà.
Because John was killed carelessly.
Kò ní ẹ̀yìn tó lógo.
He doesn't have a yesterday that was glorious.
Òpó yìí la fi ń ṣèdánimọ̀ bí ó kú sí.
This is how we used to know where he died.
Ẹ ó rí nígbà tá a bá dé Jerusalem.
You will see when we get to Jerusalem, you will see how the crowd will be lining where he was buried.
Ẹ ó rí bí èrò ó ṣe máa tò lọ bí tí wọ́n sin òkú Jésù sí. Ẹ ó rí bí tí wọ́n máa tò lọ bí wọ́n sin òkú Jésù sí.
You will see how people will line up where Jesus was.
Ẹ rí èrò.
You will see the crowds.
Èrò mélòó lẹ rí bí?
How many crowds did you see here?
Bí ayé bá pa ọ́ nípa owó ayé asán.
If you are killed carelessly, you have come to this world in vain.
Ò ní lẹ́yìn tó lógo.
You won't have a
Ah!
Ẹ jẹ́ gbàdúrà.
yesterday that is beautiful. Let us pray. The Bible says, I want to die the death of the righteous.
Bíbélì wípé mo fẹ́ kú ikú olódodo kí ìgbẹ̀yìn mi sì dàbí tirẹ̀. Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Bàbá gbà mí
Father, deliver me.
Olúwa gbà mí.
lọ́wọ́ ẹ tó lágbára láti pa mí.
The one that has the power to kill.
Olúwa lágbára láti pa mí.
Olúwa já mi gbà lọ́wọ́ ẹ̀.
Father, snatch me from such a hand.
Olúwa já mi gbà.
Olúwa já mi gbà lọ́wọ́ ẹ̀.
Father, snatch me from
Olúwa já mi gbà.
Ẹ tó ní agbára láti pa mí.
such a hand. The one that has the power to kill.
Pa mí.
Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀.
Olúwa já mi gbà.
Father, snatch me from such a hand.
Ó yá.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí mímọ́, Olúwa gbà mí.
Holy Ghost, Father, deliver me.
Olúwa tó lágbára láti pa mí nípa ìyà.
The one that has the power to kill.
Lórúkọ Jésù. Olúwa já mi gbà. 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 Lọ́wọ́ ẹ tó lágbára láti pa mí nípa ìyà.
Lọ́wọ́ ẹ tó lágbára láti pa mí.
Olúwa já mi gbà lórúkọ Jésù.
Gbà mí, gbà mí, gbà mí, gbà mí.
Já mi gbà lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
Olúwa. Àmín.
Lord, amen.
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 Bàbá ti sọ èyí tó pọ̀ jù mẹ́.
Daddy has said the one that is most significant.
Ẹ jẹ́ kí n kà fẹ́ kankan.
Let me just add one to what he has just said.
Ọba yẹn kì í ṣèfẹ́ inú ẹ̀ kó ká pa Jòhánù.
It wasn't his that he killed John. It wasn't his desire.
Wọn kò lè yí òfin yẹn padà mọ́.
But he cannot change what he has Spoken out.
Torí òfin ìgbà yẹn wọ́n máa ń pòfin yẹn ní òfin Medo-Persia.
Because they call it the partial authority.
Òfin Medo-Persia pé nǹkan bá ti sọ tí ò ṣe é dá padà.
That so whatever you say, you cannot undo it again.
Tó bá ti sọ̀rọ̀ àṣẹ́gun nìyẹn.
Once you speak authority, that is authority.
So òfin yẹn ò ṣe é yí padà mọ́ sà.
He cannot change that ruling anymore.
Ìgbà tó bẹ̀rẹ̀ orí Jòhánù inú ẹ̀ náà bàjẹ́.
When John was beheaded, he was troubled. He was troubled. He wasn't happy.
Orí Jòhánù bó o.
That why his head, why the head of John the Baptist?
Orí Jòhánù bó o. Ọmọ tó ń dẹ̀ lù gan ni kò yé.
And the child they used, she doesn't even understand why it was so.
Ẹni tó yé nìkan ló mọ̀.
The one that sent, it was the one that sent him that understood.
Òun lobìnrin yẹn. Òun nìkan ló yé.
She was the one that understood why she was sent.
Ó mọ̀ túmọ̀ tó béèrè.
He understood the meaning of what he asked for.
Ọmọ tó ní kó béèrè kò yé.
What they told her to ask, she doesn't understand.
Ohun tí ìyá ẹ̀ sọ ló gbọ́.
What the mother said is what she heard.
Ọba gẹ̀ẹ́ni inú ẹ̀ ò dùn.
The king wasn't happy for what he has ruled, but he has sent forth the authority.
Ṣùgbọ́n ó ti pàṣẹ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Let us speak.
Ọ̀rọ̀ wo la sọ níbi tá a ti bí mi?
Which word was spoken where I was birthed?
Tí ò jẹ́ káwa síwájú mi ó gòkè.
That is not allowed the people before me to be elevated.
Ta ni mo bá sọ̀rọ̀?
Who am I speaking with?
Ta ni mo bá sọ̀rọ̀?
Who am I speaking with?
Sáyò bẹ́ẹ̀ yé.
Who understood what I just said?
Àwọn ọ̀rọ̀ àgbà ìgbàanì tó dènà àwọn ológo ọmọ.
Those words of the ancients that is blocking the glory, that don't allow the glorious one to be elevated, that don't allow the glorious one to progress.
Tí ò já àwọn ológo ọmọ ó gbérí. Tí ò já àwọn ológo ọmọ ó tẹ̀síwájú. Ẹni tó sọ̀rọ̀ ti lọ.
The one that has spoken had gone long before now.
Ó ti gbàgbé pé wáyé.
He had gone, he had forgotten that he came to this world.
But ọ̀rọ̀ yẹn yìí ń ṣẹlẹ̀.
But that word is still speaking, is still alive.
Àwọn ológo á múra àti dìde.
That the glorious one will want to rise.
Wọ́n á ní bàbá yín mà sọ bẹ́ẹ̀.
They will say, your father said this.
Máa wòlíì kan Ìbàdàn.
A prophet is in Ibadan.
Ó ní mi ìfẹ́ dárúkọ ẹ̀.
I want to mention the name because they are watching us live now.
Torí àwọn wà láì. Nígbà tó ó bá tó wá rí mi náà mọ̀ pé mò ń sọ báyìí náà.
When they see me, will know that what I'm saying.
Mọ́tò tó kọ́rọ̀ láyé ẹ̀.
The first vehicle he bought in his life, it was the masquerade of the family that took it from him.
Eégún lé wọn lọ́gbà lọ́wọ́ ẹ̀.
Hey!
The masquerade took the car.
Eégún lé wọn bá bá wọ́n ra mọ́tò yẹn fún báyìí tuntun tuntun bọ̀.
They brought it brand new.
Alẹ́ ẹjọ́ ìran
The
Ó
ìlẹ́gùn dé.
night the masquerade,
sì write off.
Ó dẹ̀ pé lágbájá ńlẹ́ o.
and it was very complete.
Bàbá yẹn ti mẹ́ tí mò ń sọ.
He called him and said, he called and asked him.
Ńlẹ́ o.
The masquerade called and asked him.
Wọ́n yìí lo mọ́tò rẹ̀ yìí.
They don't use cars in your generation.
À ń bá bẹ́ẹ̀ sọ fún wọn yìí lo mọ́tò.
And your father said they don't use cars in your generation.
Wọ́n fẹ́ lo mọ́tò.
And you want to use vehicle.
Bá mi ọkọ̀ ọkọ̀ wẹ̀.
Give me the keys.
Ó dẹ̀ jà títí títí títí.
And he fought through.
Eégún gba kí lọ.
That masquerade took the key.
Nígbà tí ilẹ̀ mọ́, mọ́tò yẹn ò ṣiṣẹ́ mọ́.
But when they break, the vehicle stopped working.
Mọ́tò tó kún bọ̀ tátá kò ṣiṣẹ́ mọ́.
Brand new vehicle stopped working, refused to work again.
Ó wá gborí òkè Ẹdẹ lọ.
And he went to the mountain of Ede, spent 41 days there.
Ó lò 41 days. Olúwa kí ló dé?
Lord, what happened?
Mọ́tò yẹn náà lọ tà tó fi lórí òkè òye lọ́tà mọ́tò tó kún bọ̀ tuntun.
The same vehicle, he saw that vehicle go.
Ọ̀tà ń sọ lẹ̀ ni o.
He saw this just anybody.
In fact, ẹni tó rà á gan sí ọkọ̀ rà.
The one that bought it just bought a brand vehicle because he was looking at it that it's a new vehicle.
Tòró òun náà wò pé mọ́tò yìí tuntun. Wọ́n tún tà ní wọ́n tún pieces tà ní.
It was said they sold the part because the vehicle refused to work.
Mọ́tò yẹn ò ṣiṣẹ́ mọ́. Ó wá gborí òkè lọ.
And he went to the mountain and he went to pray.
Ó ló wá lọ gbàdúrà. Nígbà tó di ọjọ́ kan, nígbà tó di 40 days, 40 ọjọ́,
The 40th day, the masquerade appeared again.
eégún yẹn tó wá jáde sọ. Lágbájá.
He called his name.
Ó ń yọ mí lẹ́nu.
You are disturbing me.
Mi ò lè fi ẹ́ lẹ̀.
I cannot release you.
Àwọn bàbá yín ló fà yín.
Your forefathers, they are the ones that gave us, you people to us.
Kò dẹ̀ síbi tó o fẹ́ lọ.
And there's no way you will go.
Wọ́n ní mi lára mọ́.
Stop troubling me.
Ó wá pẹ́ pé Jésù gbà mí o.
God, Jesus, deliver me.
Jésù wá jáde.
And Jesus appeared.
Ó wá kọjú sí eégún yẹn.
And Jesus faced the master.
Kí lo fẹ́?
What do you want?
Ó lé kó wá dáhùn pé Olúwa mi, à ń bá bẹ́ẹ̀ mi ti fà wọ́n lé wa lọ́wọ́.
And the master answered, oh my Lord, the forefathers of this man, they have given these people to us.
Wọ́n ìdẹ́ ṣe nǹkan rí lé wọn.
And they don't do good things in their family.
Bó lòun ṣe wá ṣe nǹkan rí?
How will you now do good things by buying people? And Jesus answered, if it is so, here, this one is already mine.
Jésù wá dáhùn pé tó bá rí bẹ́ẹ̀, gbọ́ dáadáa. Eléyìí ti di tèmi. Bá mi yọ̀ǹda.
Release this one for me.
Nínú àbẹ̀lẹ̀.
Amongst how many people?
Bá mi ṣe kí ni?
Release this one. Release this one.
So onípòrò àdúrà gbà la ṣe yọ̀ǹda ẹ̀.
Because this man could pray, that was why he was released.
Wòlíì kan Ìbàdàn náà, ológo gan ni, ológo gan.
A prophet in Ibadan, a very glorious prophet, a very glorious prophet.
Ó lọ sílé bàbá ẹ̀, mi ní dákọ, ó lọ yàrá ìyá ẹ̀, ó lọ sùn bẹ̀ fún 21 days.
He went to his father's house, I won't mention the name. In the room of his mother, he was slept there for 21 days and was asking, where is my own glory?
Ó fi ń béèrè pé ògo tèmi dà. Ẹ já gbàdúrà, ẹ pariwo.
Let us pray. Let us shout.
Mo sọ̀rọ̀ àwọn wòlíì fún ẹ, ó lọ bọ́ sí alágbára tó ní o.
I told you about the prophets so that you know how powerful these people were.
Ìsàrò fún yẹn lásán tó bá lè mú wòlíì mọ́lẹ̀, mélòó mélòó ẹ tí ó wòlíì.
I'm not talking about mere people. If you can head on prophets, how much more the one that are not prophets?
Ẹ pariwo.
Let us shout.
Ọ̀rọ̀ wo la ti sọ tí ò ṣe é yí padà?
Which word was spoken in my life that cannot be revoked?
Tó wá ń jà lórí nítorí ikú àti àjíǹde rẹ̀.
That is struggling, that is fighting over me. Because of the death and the resurrection of Christ, Lord, let it cancel today.
Olúwa parẹ́ lónìí. Ayé mi fẹ́ gòkè.
My life wants to be elevated.
Olúwa parẹ́.
Let it be raised today.
Ó yá àdúrà.
In the name of Jesus. Holy Ghost.
Ọ̀rọ̀ la sọ nítorí tèmi tó jẹ́ gòkè, tó yẹ kí ìgbé ìpadà dé bá ayé mi. Parẹ́ ní òní. Parẹ́ ọ̀rọ̀ tí a sọ tó yẹ kí èmi ní ìtumọ̀. Ó yá parẹ́ lónìí, parẹ́ lónìí, ó yá parẹ́ lónìí, ó yá parẹ́ lónìí.
Which are the one that
Orúkọ Jésù ní ọ̀tá sọ káyé mi ó gòkè. Orúkọ Jésù káyé mi ó gòkè.
whatever the death and resurrection of Christ erased.
Olúwa parẹ́ ní òní. Olúwa parẹ́ ní òní.
Let
Olúwa parẹ́ ní òní. Olúwa parẹ́ ní òní. Orúkọ Jésù. Olúwa parẹ́. Olúwa jẹ́ tuntun. Olúwa parẹ́.
it be erased.
Olúwa parẹ́.
Àmín.
Àmín.
Ẹ jẹ́ gbàdúrà ẹlẹ́ẹ̀kejì sà.
Let us pray the second time.
Àdúrà kẹrin màá wà gbà.
We'll We'll pray and we'll go.
Agbẹ́lẹ̀ mẹ́ta ń lọ náà nìyẹn. Ẹsikísà, ó lé ọwọ́ ọ̀tún wọn ti dájọ́ kú fún o. Wọ́n ṣe kí sà?
The day of death has been chosen.
Wọ́n bá dájọ́ kú bẹ́ẹ̀ lè bá lórí igi.
You won't meet him on the cross.
Wọ́n ti condemn rẹ̀ already.
He's been condemned already.
Ṣùgbọ́n ní ìṣẹ́jú títí báyìí, àánú dẹ̀ wọlé.
At the sprint of a time, mercy came in and it erased that judgment.
Ó dẹ̀ pa ìdájọ́ yẹn rẹ́. Kò bá pa ẹ́ lásán o.
Not just he said here, today, this very day, you'll meet me in paradise.
Ó ní gbọ́ lónìí lónìí lónìí, ìwọ pàdé paradíṣe. Ẹ jẹ́ pariwo.
Let us shout.
Bí olè ọwọ́ ọ̀tún tá a ti dájọ́ ikú bá pàdé rẹ̀ ní ìṣẹ́jú kan tó rí àánú gbà, jẹ́ káàánú tú mi àtẹ̀mí àtàwọn ọmọ
Like that thief at the right that got mercy. Let mercy release me. Me and my children.
Lórúkọ Jésù.
Lord, let mercy release me.
Lọ́wọ́ àwọn ègún ìran, àwọn àsọtẹ́lẹ̀ ìran tí ò jẹ́ kó gbérí, ó yá àdúrà.
From the cause of generation, that don't Lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Olúwa jẹ́ káàánú tú mi lọ́wọ́ ègún ìran lórúkọ Jésù.
Let your word release me. Let your
Olúwa jẹ́ káàánú tú mi. Olúwa jẹ́ káàánú tú mi. Olúwa jẹ́ káàánú tú mi lọ́wọ́ ègún ìran lórúkọ Jésù. Àánú tú mi. Àánú tú mi lọ́wọ́ ègún ìran, lọ́wọ́ ègún ìran ìyá. Àánú tú mi. Àánú tú mi. Àánú tú mi. Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ káàánú tú mi. Olúwa jẹ́ káàánú tú mi. Olúwa jẹ́ káàánú tú mi lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí mọ́. Olúwa jẹ́ káàánú tú mi. Olúwa àánú tú mi. Jẹ́ kí n ráàánú gbà. Olúwa jẹ́ kí n ráàánú gbà. Olúwa jẹ́ kí n ráàánú gbà. Lórí ọmọ, lórí aya. Olúwa jẹ́ n ráàánú gbà. Àánú tú mi. Àánú tú mi. Àánú tú mi. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Olúwa ṣàánú.
Ẹ jẹ́ àgbà lẹ́ẹ̀kan sí i.
Let us pray one more time.
À ń lọ náà nìyẹn.
Unbelieving.
Ọlọ́run bàbá kan lẹ́kọ̀ọ́.
A man in Lagos.
Bàbá yẹn àánú ẹ̀ ṣe mí.
I pitied the man so much.
Ọkọ̀ ojú omi ló wà gbogbo ọjọ́ ayé ẹ̀.
He was riding a boat in all of his lifetime.
Ọkọ̀ ojú omi ló wà.
Riding boat all of his lifetime.
For many years tó fi retire.
For ọdún tó pọ̀ before he retired.
Ṣùgbọ́n lẹ́yìn retirement, ìyàwó ẹ̀ ló ń bọ̀.
But after his retirement, it was the wife that was feeding him.
Tailor nìyàwó ẹ̀.
It was the wife the tailor is a fashion designer.
Ẹ̀kọ́ fashion designer.
She was a fashion designer.
Wọ́n fẹ́ jáde agbo mọ́tò lọ́wọ́ ìyàwó ẹ̀.
You want to go and will collect money from the wife. You want to go out.
Wọ́n fẹ́ jáde wọ́n yàrá ní kókó lówó.
You want to do anything, will collect money from the wife.
Mo wá pè é, bàbá kí ló ṣẹlẹ̀?
And I called him about what is happening.
Tó bá léèyàn wakọ̀ ojú omi, ó sì kò yẹ kó tọrọ jẹ mọ́.
He said, one road and you retired. You are not supposed to beg again.
Bàbá mo ń bọ̀ ní àwọn àṣìṣe ọjọ́ kan.
Baba, I'm coming to your house. I will come for a vigil in your house.
Mo wá múra, mo fẹ́ lọ gbà á lẹ̀.
And I prepared. I wanted to go and deliver the man.
N bá débẹ̀.
And I got there.
Nígbà tó tún táwọn bẹ̀rẹ̀ sóòru, ẹ̀mí wá jí pé pẹ̀lẹ́ wòlíì, òṣèré wa ni o.
At the time we start the vigil, the spirit woke me and said, Prophet, well done. Come. You are here just to come and play.
Mi ò ní gbọ́.
I must not hear. I will not hear.
Gbogbo tó bá wí lónìí mi ò ní gbọ́.
Whatever you said today, I will not hear.
Ta ló ń bá mi sọ̀rọ̀?
Who is speaking with me?
Ó lèmi Olúwa ni.
He said, I am the Lord. The voice said.
Ó ní ọ̀rọ̀ rẹ ti kọjá ẹ̀bẹ̀.
He said, this one is his matter is beyond that.
Àánú ò dẹ̀ lè yanjú ẹ̀ mọ́.
And mercy cannot settle him anymore.
Ẹ̀rù bà mí.
I was afraid.
Olúwa kí ló ṣẹlẹ̀ tí àánú ò lè yanjú ọ̀rọ̀ ẹ̀ mọ́?
Lord, what did you do? The mercy cannot settle his matter anymore.
Ó ní kí n bí léèrè.
He said, I should ask him.
Ó ní kí n bí léèrè.
He said, I should ask him.
Ó ní kí n sọ ọlọ́ṣẹ̀ bá bàbá yẹn ti ṣe.
He said, it wasn't him that was offended, but his forefathers had offended him.
Wọ́n ti jẹ èso ní kan ọmọ.
And they have eaten a fruit. And
Ó ní kò sí kankan tó máa gbérí inú wọn mọ́ láyé.
that no one of his children will rise again in life.
Olúwa kí ló dé?
What happened, oh God?
Olúwa ní kí n lọ bí léèrè.
The Lord said, I should ask him. The Lord now told me.
Olúwa sọ fún mi. Ó ní nígbà tí àwọn wà ní kékeré, tí wọ́n ti gbọ́n, tí wọ́n ti lóye, tí wọ́n ti mọ nǹkan, ó là bàbá wọn ṣe nǹkan tí ó bí òun rẹ pé igbe yẹn yìí ń dún létí òun sí.
He said, when they were still small, when they were not, when they don't know anything, when they don't have express, when they don't know anything then. He said, the father did something. He said, that cry of what the father did is still in his ear.
Mo ní igbe kí ni Olúwa?
He said, what kind of voice?
Ó lórí ọ̀rọ̀ ilẹ̀ náà máa ń jà sí o.
He said, over the land matter they were fighting on.
Ó náà wá rò pé kí làwọn fi lè gba ilẹ̀ yẹn.
And I said, how can they collect this land?
Wọ́n wá mú ọ̀kan méjì, wọ́n wá mú ọmọ tuntun níjọ́ tán bíi lóòjọ́, wọ́n dẹ̀ rí mọ́lẹ̀ láàyè lóòjọ́ sí ààlà ilẹ̀ yẹn.
They now took one water. They took a day-old child, and they buried the day-old child alive and in that boundary, in that land, just to inherit that land forcefully.
Ó ní láti lè jogún ilẹ̀. Ó ní gbé ọmọ yẹn ò tí ì kú létí.
So the cry of that child is still in his ears.
Hello. Ó ní gbé ọmọ yẹn ṣe kí ni?
Said the voice is, I was afraid.
Ẹ̀rù bà mí. Bàbá ní ẹ̀ wá.
And I said, Daddy, come.
Olúwa bá mi sọ̀rọ̀.
The Lord just told me something now, and I do not understand.
Kó dẹ̀ yé mi. Bóyá ẹ mọ̀, bóyá ẹ mọ̀.
Maybe you know, I do not know.
Kí ló ṣẹlẹ̀ gan?
What happened exactly?
Olúwa sọ pé àwọn bàbá yín fi ọmọ tuntun láàyè.
The Lord told me. He said, your forefathers I used a day-old child and buried it, and the father looked.
Bàbá yẹn kò ṣe báyìí ni. Ó ní daddy, bàbá mi
He said, Daddy, it was my father that did that.
ó lọ bá ní bàbá yẹn.
My father was a king, he said.
Ó ní ilẹ̀ yẹn pọ̀ gan jà sí.
He said, that land was so vast, the vast field land.
Ó láwọn ọmọ tán ṣe.
He said, they do not know what they did, but they know they inherited that land.
Ó láwọn ọmọ jogún ilẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tán fi jogún ilẹ̀.
But they don't know how they inherited it. He said, Baba, the first, they say you know not about you have suffered.
Mo ní bàbá, ẹ̀ṣẹ̀ tẹ́ ìmọ̀lẹ́ ń jìyà. Gbogbo ọmọ tí bàbá yẹn tọ́ba yẹn bí, wọn ò lè lògo láyé mọ́.
Every child that that man gave back to, they can never use glory on earth.
Mo bí Ọlọ́run Olúwa sọ pé òun ò ní gbọ́.
And I beg the Lord, God said he will not hear.
Olúwa níjọ́ tí igbe ọmọ ẹ bá kú létí lòun á tó gbọ́.
The Lord said, it until that voice is here, the Lord said, that is when he will hear that man.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ ẹ gbọ́, kò wú ọba láti pa Jòhánù o.
Let us speak now. Not here. The king did not want to kill John the He never wanted to kill him, but authority had gone forth.
Kò Wù láti pa á. Ṣùgbọ́n àṣẹ ti jáde. Ọ̀rọ̀ ti tẹ̀lé.
The word has followed.
Kò ṣeé yí padà mọ́.
It cannot be revoked anymore.
Àṣẹ yẹn ló tẹ̀lé.
Is that authority he followed?
Kò mọ̀ pé Jòhánù ni ó béèrè.
He never knew it was John the Baptist that would be called for.
Tó bá mọ̀ ní kò ní sọ̀rọ̀.
If he had known, he wouldn't have said it.
Mo rò pé á béèrè owó, àbá béèrè ẹṣin, àbá béèrè aṣọ, àbá béèrè ilé, àbí gold.
They would have asked for money. They would have asked for horses. They would have asked for clothing. They would have asked for houses, even goats.
Tó bá rò pé yóò béèrè nìyẹn.
That was what the king thought he would ask for.
Ṣùgbọ́n mo lọ jókòó sí kọ̀rọ̀.
But when he sat behind the don't ask.
Má béèrè gold o, má béèrè aṣọ o.
He told the child, don't ask for clothes.
Orí Jòhánù ni ó béèrè.
I want that father said, I want the head of John the Baptist.
Ọmọdé jáde, kábíyèsí o, ó fẹ́ orí Jòhánù.
And the child came out. Oh, king, I want the head of John the Baptist.
Ẹ lọ ká béèrè dáadáa.
Let us read the Bible ready.
Ọba yẹn sá wọlé.
That the king ran inside.
Kí ló ṣẹlẹ̀?
What happened? The head of John.
Orí Jòhánù. Ṣùgbọ́n òfin ti jáde.
But everything has gone forth.
Padà.
It cannot be changed again.
Ìwọ náà gbàdúrà.
You too, I want you to pray.
Ẹ pariwo.
Let us shout.
Ọ̀rọ̀ wo láti sọ tó dè mí mọ́lẹ̀?
Which word was spoken that is tying me down?
Ọ̀rọ̀ wo láti sọ tó dè mí mọ́lẹ̀?
Which word was spoken that is tying down my children?
Tó di ayé mi mọ́lẹ̀.
That is tying down my life?
Tó di ògo mi mọ́lẹ̀.
That is tying down my life?
Lónìí, Olúwa tú mi lẹ̀.
Today, Lord, release me, sir.
Lábẹ́ májẹ̀mú àánú, Olúwa tú mi lẹ̀.
Under the covenant of mercy, Lord, let's set me free.
Ó yá àdúrà.
In the name of Jesus.
Gbogbo ọ̀rọ̀ tá a ti sọ dè mí mọ́lẹ̀. Olúwa tú mi lẹ̀. Olúwa tú mi lẹ̀.
Lord, release!
Lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tá a sọ tó dè mí mọ́lẹ̀.
Release!
Lórúkọ Jésù. Olúwa tú mi lẹ̀. Olúwa tú mi lẹ̀. Olúwa tú mi lẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a ti sọ tó dè mí mọ́lẹ̀. Olúwa tú mi lẹ̀. Olúwa tú mi lẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a sọ tó dè mí mọ́lẹ̀. Olúwa tú mi lẹ̀. Olúwa tú mi lẹ̀. Olúwa tú mi lẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a sọ tó dè mí mọ́lẹ̀. Lórúkọ Jésù. Olúwa tú mi lẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a sọ tó dè mí mọ́lẹ̀. Olúwa tú mi lẹ̀. Lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tá a sọ tó dè mí mọ́lẹ̀ lórúkọ Jésù. Olúwa tú mi lẹ̀. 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 Àmín.
Ó máa rí bẹ́ẹ̀.
Amen.
Kálíbà ṣáìdà pantoli grabo ṣàdìní. Mo wí pẹ̀lú àṣẹ ńlá.
Speaking authoritatively.
Èmi ò mẹ́ni náà níbí.
I do not know who the person is here.
Bó tiẹ̀ mọ́ mi ní náwó sí i.
If I know the person, I wouldn't mention it.
Mo fẹ́ kó o kàn sọ àmì yẹn tó bá ti gbọ́ ọ̀rọ̀ yìí.
I want to get your amen to be resounding here.
Olúwa sọ pé obìnrin kan wà níbí.
The Lord said a woman is here.
Olúwa lóbìnrin kan wà níbí.
The Lord said a woman is here.
Ó ní gbọ́.
He said, here.
Ó ní kòríta kan.
He said, at the junction, once you struggle and say, Lord, this success has come, something will pin you down and will scatter.
Tó o bá ti tiraka báyìí, tó fún bẹ́ẹ̀ wá, àṣeyọrí dé. Kí ni akẹ́dé ni? Á dẹ̀ dàrú. Á tó dá padà sẹ́yìn.
I will send you backward again.
Ó lọ bẹ̀rẹ̀ again.
He said, you are here.
Ó lọ wà níbí. Gbọ́ dáadáa.
Here.
Olúwa sọ wípé kò ké, kò ṣe àmì bí ẹ kò ní ṣe rú ẹ̀ mọ́.
The Lord said, you should shout. You should, amen. I see you won't say it again.
Ọ̀rọ̀ yìí ni mo sọ jáde.
This is what I spoke out.
Gbogbo agbára tó ń dúró tó ń bọ̀ rìnrìn àjò, tó ń bá ọ sùn, tó ń bá ọ jí, pé sẹ́ ní ìkórìtà àṣeyọrí, ò ní kọjá ibẹ̀.
Every power that is standing your journey with you, that is sleeping with you and waking with you, that says at the junction of your breakthrough that you will not cross over.
Mo wí pé agbára ẹ̀ kó gbiná sọ.
I speak that power.
Jésù.
In the name of Jesus.
Mo wí pẹ̀lú àṣẹ ńlá.
I say it authoritatively.
Mo forú agbára bẹ́ẹ̀.
Such a power.
Orí májẹ̀mú ìpè tí bàbá Prophet òní àti májẹ̀mú ìpè mi.
Prophet and the covenant of my father.
Mo pa á ní àṣẹ.
I declare authoritatively.
Ẹ gbóhùn Olúwa.
Hear the voice of the Lord.
Gbogbo agbára bẹ́ẹ̀.
Every such power.
Ẹ gbiná sọ́nà.
Jésù.
Amen.
Bí olè awọ́ olè ọ̀pọ̀ tó bá rí àánú gbà ní ìṣẹ́jú téńté tó kù tí ó kọjá lọ sí ọ̀run àpáàdì.
As the thief, the thief on the right hand of Jesus can obtain in a split of a second. The remaining for him to go to hell.
Mo sọ wípé
I speak it out. I speak it out.
Bíbélì wípé èmi ó ṣàánú fáwọn tèmi ó ṣàánú fún.
The Bible says, I will have mercy on whom I will have mercy.
Mo pa á ní àṣẹ lábẹ́ májẹ̀mú àánú.
I decree authoritatively under the covenant of mercy.
Ẹ̀yin ẹ̀dá ènìyàn wọ̀nyí, ó yá ẹgbẹ́ ètò.
Everywhere
Àmín. Jésù.
Káwọn máa ṣayé dàbí kọ́ọ̀lì ẹ̀dá sílẹ̀. Ẹ gbọ́, Olúwa pé mi bá sọ ọ́ di òmìnira, ìwọ ó di òmìnira tòótọ́.
Here, Lord said, I set you free. You shall be free indeed.
Tòótọ́.
Nítorí ìrìn àjò yìí, ní ìpadà sílẹ̀, lórúkọ Jésù, a ò tún dá ọdún ọmọ.
Because of this journey, as you're going back home, in the name of Jesus.
Àmín Jésù.
Wàá máa tinú ògo bọ́ sínú ògo.
Àmín.
Wàá tinú ọlá bọ́ sínú ọlá.
Àmín Jésù.
Àṣẹ́gun, ó ṣe bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Jesus.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù.
Amen.
Amen. God bless
Sí ẹ̀yin tẹ́ ẹ sopọ̀ mọ́ wa káàkiri àgbáyé,
You were connected with us in diaspora.
you.
orílẹ̀-èdè Jọ́dánì la wà yìí, níbi tí wọ́n ti bẹ́ orí John the Baptist.
We are in Jordan presently, where John was beheaded.
Ìrìn àjò ìkọjá téèyàn kàn kó Nàìjíríà tí ó kàn máa jẹ singọ́ọ̀mù káàkiri, tí ó kàn máa soge.
The journey is more than just living Nigeria. They'll just be eating everywhere. They've just been doing fashion everywhere.
Àwọn tí wọ́n darí wá wá síbí, tí wọ́n jẹ́ ọ̀gá wa, tí wọ́n lead wá síbí, àwọn ní Yahweh Travel Tours ní owó abẹ́ àṣà wọn ní ìjọ CAC Mountain Top Prayer Ministry láti wá gbàdúrà ń bí.
Those that helped us, that were boss here, that the Yahweh travel under the authority. That CSC Mountaintop, we came. That way we came here.
Ẹ rí i pé iṣẹ́ là ń ṣe látàárọ̀, bàbá tún ti kúrò ń bí, a tún lọ bòmíì ní ìrọ̀lẹ́ ká tó sùn, a tún gbàdúrà.
You will see that we are walking this morning. Once we leave here, we are going to another place. In the evening before we sleep, we'll be praying again.
Iṣẹ́ àdúrà làwa gbà ń bí, àwa pààrọ̀ àyànmọ́.
We're here for the work of prayers. We're here to rechange destiny.
Tí wọn náà bá fẹ́ bá a lọ, mọ́ ọ múra di ọdún tó ń bọ̀.
If you want to come with us, be prepared for the next year.
O lè forúkọ lẹ̀ lọ́wọ́, òsì mọ́ sanwó ẹ̀ díẹ̀díẹ̀.
You can put your name down now and be paying your money gradually.
Àwọn Yahweh náà ni ó tún kó wa wá, but àkáǹtì tó fi síta Fún CAC Mountain Top Pilgrim lábẹ́ àwọn tó kó wọn wá, àwọn náà ní Yahweh.
The Yahweh are the ones that were going to give the tour. But the Account I will give you. CAC Mountain Top Pilgrims, pilgrimage. Under those that will take us, that the Yahweh travels.
Wọ́n náà máa múra lẹ̀ dọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Be prepared to next year. By the grace of God, this one that we have come together, that you are looking at us, will be profit of it, will profit with us, profit with us.
Èyí tá a jọ wáyìí tẹ́yìn náà ń wò wá, yóò pè wá, yóò pè ìwọ náà, yóò pè iléeṣẹ́ tó kó wa wá. Títí di ìgbà náà, shalom.
Until then, shalom.